Bàbá kan ni mo ṣalábàápàdé ní train station. Wọ́n ṣẹ́wọ́ sí mi, wọ́n ní, "Ah, ṣọmọ káàárọ̀ òjíire nìwọ?" Mo ní bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá pàtàkì pàtàkì ni mí, mi kì í ṣọmọ àlè, mi ò lè fọwọ́ òsì júwèé lé bàbá mi. Wọ́n ní ó dáa, ọmọ ìlú wo nìwọ, tá ń bàbá rẹ̀? Mo bú sẹ́rẹ̀. Mo lọ́mọ Ìwó olódò ọba ní mí, ọmọ àtẹnigbọ́lá, ọmọ àtẹnigbọ̀rẹ̀, Ìwó tí ò nílẹ̀kùn, tí ò ní kọ́kọ́rọ́, ẹ̀rú wẹ́wẹ́ là fi sọ́lé ń lù wá, kì í tún sì yún nìkan. Mo tún wá sọ fún wọn wípé ó tún wá máa ń pòwe kan nílùú wa o. Mo ní ọba Abdulrasaq ló rán mi níṣẹ́ tí odò ọba kún. Iṣẹ́ ọba rẹ̀ kò ṣeé má jẹ́, odò ọba kò ṣeé bẹ́lù. Mo wá níṣẹ́ wá ródò ọba yẹn, kì í ṣàwọ̀ ọmọ òwò ní sùtá o, ó mójú wa dáadáa. Wọ́n wá lọ́mọ léèbó ni mí. Mo lémi lọ́mọ olóde òkúta, ọmọ àbòkè bí ẹ̀sà oògùn òkè níwájú dàsá ògùn rẹ̀rẹ̀ níwájú àyíndẹ, ọmọ arílẹ̀ kàmọ̀yà, ọmọ òkè dùn bí bàbí lónìí àrìn lọ́la, àròkọ lọ́jọ́mọdé, àrèlú òyìnbó lọ́jọ́mọdé. Mo wá sọ fún ọmọlá máa ń kọrin kan lè wa kẹ́ ẹ bá lè mọ̀ wípé ọ̀ríjínà ọmọ òwò nìyí. Òsì kọ́ńbọ́ sí kọ́ńbọ́, òsì kọ́ńbọ́ sí kọ́ńbọ́, gbáàgùn ọmọ owó, àwa ò lóògùn ọmọlání, òsì kọ́ńbọ́ sí kọ́ńbọ́, àjígbàgùn ń bọ̀ lọ́nà o, bó bá wọn lọ́nà àlù wọ́n pa. Àjígbàgùn ń bọ̀ lọ́nà o, bó bá wọn lọ́nà àlù wọ́n pa. Òsì kọ́ńbọ́ sí kọ́ńbọ́, gbáàgùn ọmọ owó o. Bàbá náà tún wá dá wọn ní ọjọ́ òun mo ti délé kan. Mo ní, à bàbá, àjò lè dùn kó dídẹ márì wò ó, ilé kòkó ní tagbe. Wọ́n ní bo ń lé ìyá mi. Mo lọ́mọ orí ajé ni mí, ọmọ òkíní kan dánìkan sí, ọmọ bó òkíní kan kí ni bàbá ẹnìkan ó ṣe.